Ìlú le ni orin tí àwọn ọmọ Nàìjíríà ń kọ látàrí pé wọn ò rí iṣẹ́ ṣe ní Canada. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ iléèwé àjèjì mìíràn dojúkọ àkókò líle nílùú Canada látàrí àìrí iṣẹ́ ṣe láti fi ṣe ìtọ́jú ara wọn. Gẹ́gẹ́ bí ìjábọ̀ kan nípasẹ̀ Voice of America, ìdàgbàsókè yìí ti yọrí sí kí díẹ̀ nínú àwọn ọmọ iléèwé ọ̀hún máa gbé ìgbé ayé tí kò dẹrùn. Látàrí wípé ìlú Canada ṣí àwọn àǹfààní iṣẹ́ sílẹ̀ láti wọlé sílùú náà ti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ iléèwé àjèjì láti Nàìjíríà àti àwọn mìíràn káàkiri rọ́ lọ sí orílẹ̀-èdè Àríwá Amẹ́ríkà. Gẹ́gẹ́ bí ìjábọ̀ Voice of America, àwọn fọ́tò tí a rí lórí íńtánẹ́ẹ̀tì ìlú Canada ṣàfihàn ogunlọ́gọ̀ àwọn ènìyàn tó ń dúró láti gbaṣẹ́ kawókawó, ìyẹn cashier. Bẹ́ẹ̀ làwọn ọmọ iléèwé àjèjì ń kọminú wípé àwọn kò rí iṣẹ́ gidi ṣe eléyìí tó lè gbọ́ bùkátà bẹ́ẹ̀ tí yóò tán ìṣòro àwọn. Àmọ́ gẹ́gẹ́ bí àjèjì nílùú Canada, iṣẹ́ tó ṣeé ṣe kí wọ́n rí ní iṣẹ́ wákàtí, part-time job, tàbí àwọn iṣẹ́ kéréje mìíràn tó jẹ́ wípé owó kékeré ló wà lórí rẹ̀. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ìròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.